A gbé ọ ga fún àkókò yìí, a yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ ńlá ìwọ Ọlọ́run lórí ayé wa. We thank you, Lord, for this grace. We thank you, Lord, for your love. We thank you, Lord, for your kindness. Jesus, we bless your name because you are good, you are faithful. Jesus, we glorify you. There is no one like you in our life. We thank you, Lord, for what you are doing. A gbé ọ ga fún ohun tí ìwọ Ọlọ́run ṣe. A yìn ọ́ lógo fún agbára ìwọ Ọlọ́run lórí ayé wa. Ẹni mímọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, gba ọpẹ́. Ìwọ tó jẹ́ ibi ìsádi fún wa. Our place of refuge, our place of strength. We thank you, Lord, for this moment, O God. A gbé ọ ga fún àkókò yìí. We thank you, Lord, for what you have been doing. We thank you, Lord, for what you will do. A dúpẹ́ fún ohun tó ti ń ṣe. A dúpẹ́ fún ohun tó ìwọ Ọlọ́run yóò ṣe. Ẹni mímọ́ Ísírẹ́lì, gba ọpẹ́. Lord, as we gather together tonight on this line, as we call upon your name, Father, manifest yourself. Olúwa, fi ara rẹ hàn, fi ìṣẹ́gun rẹ fún wa. Gbéra rẹ ga, rúra rẹ sókè. A ó sì yìn ọ́ lógo, a ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi, Olúwa tó lùgbàlà wa, àmín. Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí gbé Jésù ga fún oore ọ̀fẹ́ ńlá tá a rí gbà yìí. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún àǹfààní ńlá tá a níwájú Olúwa yìí o. Ọba tó pa wá mọ́, tó dá wa sí. Ọba tí òjò bàjẹ́. Jésù tó sọ ẹrù wa dayọ̀. Ẹni mímọ́ Ísírẹ́lì tó ṣàánú fún ayé wa. Ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ ìyanu rẹ̀ lórí ayé wa sẹ́. Let's thank him. Let's appreciate him. Let's give that honor to him, that honor to the Lord. Ẹ ká dúpẹ́ fún Jésù yìí fún ohun tó ń ṣe nínú ayé wa. Lord, we thank you. Lord, we appreciate you. Lord, we glorify you. Ọlọ́run, a gbé ọ ga fún oore ọ̀fẹ́ yìí. Oore ọ̀fẹ́ ìdásí. Ìyanu rẹ ní gbogbo ọ̀nà. We thank you, God. We thank you, Jehovah God. A yìn ọ́, a yìn ọ́, ọba ńlá, a yìn ọ́. Ẹlẹ́rìí ni, a gbé ọ ga. We thank you, Lord Jesus. We glorify that name that is above every other name. A yìn Ọlọ́run nítorí pé ó jẹ́ Ọlọ́run fún wa. Somebody thank him. Èèyàn kan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́ ńlá èyí tó fi gbà ọ́. For the grace that have found you, for the grace that have located your life. Oore ọ̀fẹ́ tó gba ayé rẹ. That grace that have located your life. Oore ọ̀fẹ́ tó gbà ọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ìyanu rẹ̀ sẹ́, fún ohun tí Ọlọ́run ṣe. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ ògo àti ọwọ́ agbára rẹ̀ lórí ayé wa. Ẹ ká dúpẹ́ fún ìyanu rẹ̀ ní gbogbo ọ̀nà sẹ́. Olúwa o ṣeun. Ẹlẹ́dàá mi o ṣé, Lord, I thank you. Ìwọ tó ní mí, tó mọ̀ mí. Ìwọ tó ń ṣe ohun gbogbo nínú ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ìyanu rẹ̀ sẹ́. Let's thank him for that miracle of God. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyanu rẹ̀ lórí ayé wa. Ẹ ká dúpẹ́ fún ògo Ọlọ́run nínú ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nínú ayé wa sẹ́. Fún oore ọ̀fẹ́ tó dájú. Fọwọ́ agbára ńlá. Fọwọ́ ìyanu ńlá. Let's lift our voice and bless him. Ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run. Pé Jésù ṣe o. Olúwo mà ṣe o. Ọlọ́run mi ò mà ṣe é. Ọlọ́run mi, mo yìn ọ́. Ẹlẹ́dàá mi, mo gbé ọ ga o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó gbà á lọ́wọ́ ìyà. Ọba tó gbà á lọ́wọ́ ẹkún, tó gbà á lọ́wọ́ òṣì. Ọba tí òjò bàjẹ́. Ọba tí òjò dàrú fún ìrìn àjò wa. Ẹ ká gbóhùn wa sókè ká sọ pé Ọlọ́run o ṣé o. Ẹ ká mọ rírì Ọlọ́run yìí fún tó bá yí wa dé. Ta ni ká tó gbéga bí kò ń ṣe òun? Ta ló ní gbogbo ògo yìí? Ta ló yẹ ká fi gbogbo ọpẹ́ wa fún bí kò ń ṣe Ọlọ́run? Ọlọ́run wa, a yìn ọ́. Ọlọ́run wa, gbé ọ ga. Ọlọ́run wa, fi ọpẹ́ fún ọ.
Fún ohun ńlá tí ìwọ Ọlọ́run ṣe ní gbogbo ọ̀nà. Fún ìyanu ìwọ Jésù lórí ayé wa, lórí ayé ọmọ. We thank you, God. We appreciate you, God. We bless your name, O God. We glorify your name, O God. Ìwọ la dúpẹ́ lọ́wọ́ rẹ, Ọlọ́run alààyè sẹ́, fún ògo rẹ àti ẹwà rẹ. Jésù tó lágbára gbogbo. Ìwọ la fi gbogbo ọpẹ́ yìí fún. Ìwọ la fi gbogbo yìí fún. Torí ìwọ ló dá ohun gbogbo. Torí ìwọ ló ní ohun gbogbo. Ìwọ ló ohun gbogbo yẹ. Lift your voice and bless him. Ká dúpẹ́ fún ọba tó ń gbọ́ àdúrà. Ọba tó ń gbọ́ igbe àwọn tiẹ̀. The Lord that answers prayers. Ọba tó ń dáhùn. Ọba tó ń lànà níbi tí ò sí ọ̀nà fún ayé ẹni. Lift your voice and give that praise to the King. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yẹn. Pé Ọlọ́run, mo gbé ọ ga. Jésù, mo fi ọpẹ́ fún ọ. Ìwọ tó ní gbogbo ọpẹ́ lọ́wọ́. Ìwọ tó ní gbogbo ìyìn. Ìwọ náà mo dá padà fún lórí ayé mi. Ẹ ò dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Ọba tó fi àánú gbà ọ́. Àánú ló fi wá wa rí. Àánú ló fi kó wa yọ lọ́wọ́ ewu gbogbo. The Lord that is always there for us. The Jehovah God that is always with us. El Shaddai that always for us. Ọba tó wà ń bẹ̀ fún wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó ṣe. Lord, I bless your name. Lord, I appreciate your name. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run, mo fi ọpẹ́ fún ọ. Mo fi ìyìn fún ọ. Fún iṣẹ́ ìyanu rẹ. Fún iṣẹ́ ògo rẹ. Fún iṣẹ́ ẹwà rẹ lórí ayé wa sẹ́. Jésù ṣe. Jésù, a yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó fi agbára fún ọ. Ọba tó fún ọ lórí ọ̀fẹ́. Orí ọ̀fẹ́ ńlá. Ọba tó fún ọ láàánú ńlá. Jésù ṣe. Thank him. Lift your voice in praise to him. Exalt him. Ẹ ká sọ pé ó ṣe o. Olúwo ṣeun. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Olúwo ṣeun. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Olúwo ṣeun. Ẹlẹ́dàá mi, mo fi ọpẹ́ fún ọ. Torí pé ó wà ń bẹ̀ fún mi. Mo fi ìyìn fún ọ. Jésù. Olúwo ṣeun. Alágbára ní Síónì, mo yìn ọ́. Ọlọ́run mọ́lẹ̀, mo gbé ọ ga. Lift your voice and bless him. Lift your voice and appreciate him. Say to him, Lord, you are good. Say to him, Lord, you are kind. Say to him, Lord, you are wonderful. Say to him, Lord, you are glorious. Lord, you are powerful. Thank you for the grace. Mo yàn ọ́ fún àánú ńlá. Àánú ìwọ Ọlọ́run lórí ọ̀rọ̀ mi. Àánú ìwọ Ọlọ́run lórí ayé àwọn ọmọ mi gbogbo. Somebody lift your voice and bless him. Kéèyàn kan kó gbé Ọlọ́run yẹn ga fún ìrìn àjò ayé rẹ sẹ́. We thank you, God. Olúwa, yìn ọ́. I worship you, God. Ọlọ́run, mo gbé ọ ga. I bless you, God. Ọlọ́run, mo fi ìyìn fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọlọ́run ò ṣeun o. Ọlọ́run ò ṣeun o. Aronú jinlẹ̀ sẹ́. A dá ọpẹ́ padà fún ọ. We are here to lift our voice in praise to you, to give that glory to your name, láti fi ọpẹ́ fún ìwọ Ọlọ́run. Jésù ṣe for what you have been doing, O God, fún ohun tí Ọlọ́run ti ń ṣe nínú ayé wa, fún ohun tí ó ṣe, ọba tí ó ṣàánú fún ọ. Thank you, Lord. Bless him. Give that honor to whom is due. Ẹ ká fi ọpẹ́ fún ẹni tó lọ́pẹ́ yìí. Ẹ ká fi ẹni tó ní fún ẹni tó ní ìyìn yìí. Olúwo ṣeun. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run ó ṣeun. Lord, I thank you. Lord, I worship you. Ọba tó ń gbọ́ àdúrà. Ọba tó ń gbọ́ àdúrà. Ọba tó ń dá àwọn tiẹ̀ lóhùn. Ọba tó dojú tì àwọn tiẹ̀. Jésù ṣe o. Àpáta ayérayé. Àpáta ayérayé. Àpáta ńlá. Ọba tó tóbi ju ohun gbogbo lọ. Ọba tó tóbi ju ìṣòro mi lọ sẹ́.
Thank him. Lift your voice. Mẹ́rìírí o, irú Ọlọ́run yìí o. Mẹ́rìírí o, olóore àgbàyanu. Mẹ́rìírí o, irú Ọlọ́run yìí o. Mẹ́rìírí o, olóore àgbàyanu. Ó ṣohun tí mo fẹ́ nígbà tí mo béèrè. Mẹ́rìírí o, olóore. Mẹ́rìírí o, mẹ́rìírí o, irú Ọlọ́run yìí o. Mẹ́rìírí o, olóore àgbàyanu. Mẹ́rìírí o, irú Ọlọ́run yìí o. Mẹ́rìírí o, olóore àgbàyanu. Ó tó ṣohun tí a fẹ́ nígbà tá a béèrè. Mẹ́rìírí o, olóore àgbàyanu. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, lift your voice and thank him. Dúpẹ́ lọ́wọ́ Jésù ìpò ohun tó ń ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Ọlọ́run, mo yìn ọ́. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, nítorí àánú rẹ̀ dúró. Bóyá ẹ fọpẹ́ fún sẹ́, ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Mo fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Ó yá, ẹ fọpẹ́ fún, ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Mo fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Alágbára gíga o, bàbá mi ńlá. Jésù, lift your voice and praise Jehovah. Ó yá, yìn Ọlọ́run yìí tó nípa àtagbára. Abániṣe òde ọ̀run, bàbá mi o. Jésù, ọpẹ́.
Ó ní ká má bẹ̀rù. He say, "Fear not." Ó ní má bẹ̀rù. Ó lóun ní ẹ má bẹ̀rù. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tọ́lọ́run jẹ́. Ọlọ́run, mo dúpẹ́ pé o lágbára, pé ọ̀rọ̀ mi yóò ní ìyànjú wájú rẹ lónìí. Let's begin to thank him that he has the power to settle our case. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ Ọlọ́run pé Ọlọ́run, mo gbé ọ ga pé ọ̀rọ̀ mi yìí, ọ̀rọ̀ ayé mi yóò ní ìyanjú. Ẹ bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ pé Jésù ṣe pé ó yanjú ọ̀rọ̀ mi. Let's begin to thank the Lord that Lord Jehovah God will settle our case. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ Ọlọ́run pé ọ̀rọ̀ mi yóò ní ìyanjú. Somebody thank the Lord that Lord God of heaven will settle your case tonight. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ Ọlọ́run. Ọlọ́run, mo gbé ọ ga lénìí pé ọ̀rọ̀ mi wàá yanjú ẹ̀, that you will settle my case. Somebody lift your voice and begin to thank the Lord. Ẹ̀yàn kan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run yóò yanjú ọ̀rọ̀ rẹ. Ọlọ́run, mo gbé ọ ga pé ó yanjú ọ̀rọ̀ ayé mi. Thank him because alágbára ni ọ́, alágbára ni ọ́, alágbára ni ọ́, alágbára ni ọ́. Olúwa, mo dúpẹ́ pé wàá yanjú ọ̀rọ̀ mi torí pé alágbára ni Olúwa. Dúpẹ́ pé wàá yanjú ọ̀rọ̀ ayé mi torí pé alágbára ni Ọlọ́run. Mo dúpẹ́ pé wàá yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi torí pé alágbára ni Ọlọ́run. Mo dúpẹ́ pé wàá yanjú ọ̀rọ̀ ilé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé yóò yanjú ọ̀rọ̀ ayé rẹ sẹ́. Latuka tolima kashintiaba lakuntoko pradosi ketelebo. Somebody lift your voice to God. Èèyàn kan gbóhùn rẹ sókè sẹ́ pé Ọlọ́run yóò yanjú ọ̀rọ̀ ayé rẹ lónìí. Olúwa, mo dúpẹ́ pé ó yanjú ọ̀rọ̀ ayé mi, pé ọ̀rọ̀ ayé mi yóò ní ìyanjú. Olúwa, mo dúpẹ́ pé ọ̀rọ̀ iṣẹ́ mi yóò ní ìyanjú. Olúwa, mo dúpẹ́ fún ọ̀rọ̀ ayé ọmọ mi yóò ní ìyanjú. Mo dúpẹ́ fún ìrìn àjò mi yóò ní ìyanjú. Somebody begin to thank him. Olúwa, mo dúpẹ́ pé ó yanjú ọ̀rọ̀ ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run, mọ̀ kí mo ṣẹ̀ sí ọ. Ohun tí Ọlọ́run fẹ́ nìyẹn. God wants us to acknowledge ourselves before him, not as a things we are used to, pé Ọlọ́run dáríjì mi, dáríjì mi, dáríjì mi, dáríjì mi kọ́. Mo pé we have been taught, we have been programmed just to say dáríjì mi, dáríjì mi. Wọ́n ṣe Olúwa dáríjì mi, ó ti gbàgbé ẹ̀ nìyẹn. No, ẹnu tí ẹlẹ́ṣẹ̀ bá mọ̀, you must know that, ah, nǹkan tí mò ń ṣe pé kí n kàn sọ pé bá ti sọ lẹ́nu pé dáríjì, dáríjì, Olúwa dáríjì, dáríjì ìṣẹ̀lẹ̀ nìyẹn. Nígbà tí ohun tó mọ̀ pé èèyàn láti kọ́ gbà pé ẹ̀ṣẹ̀ ni, is a sin, èèyàn sì ṣẹ̀ sí Ọlọ́run, and now you have sinned against God, and now you ask the Lord to forgive you. You confess it to him, you agree with him, and you ask him to forgive you. Àpé èèyàn láti mọ̀ pé ẹ̀ṣẹ̀ ni. Mo kàn sọ náà ni. Ẹ ká sọ fún Ọlọ́run, mo gbà pé ẹ̀ṣẹ̀ ni. I have sinned, mo ṣẹ̀ sí ọ. Ìṣe mi, nínú ìṣe mi mo ṣẹ̀ sí ọ. Nínú ọ̀rọ̀ mi mo ṣẹ̀ sí ọ. Nínú ìhùwàsí mi mo ṣẹ̀ sí ọ. Mi ì gbọ́ràn tó, mi ì tẹ̀lé ọ bó ṣe fẹ́ kí n tẹ̀lé ọ. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, I acknowledge myself before you. Ọlọ́run, mo gbà ẹ̀ṣẹ̀ ni, mo dẹ́ṣẹ̀ sí ọ. Bàbá, ṣàánú fún mi, ṣàánú fún ayé mi, ṣàánú. Bá mi pa olùfisùn lẹ́mọ́, bá mi pa olùfisùn lẹ́nu mọ́ lórí ẹ̀ṣẹ̀ mi gbogbo. Bá a mú ìyà abẹ kúrò. Let that judgment be removed. Bá a mú ìdájọ́ ẹ̀ṣẹ̀ kúrò lórí ayé mi. Gbogbo tí mo ti ń jìyà, bàbá, gbogbo tí ayé mi ti ń jìyà ẹ̀ṣẹ̀, Olúwa dáríjì, àánú fọhùn. Orúkọ Jésù ní bí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo ń pín bẹ́ẹ̀. Gbogbo tí mo ti ń pín ẹ̀ṣẹ̀ mi àti ẹlẹ́ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, Olúwa dáríjì mi, ṣàánú fún mi. Ẹ pe orúkọ Jésù, ṣàánú fún ayé mi. Ẹ pe orúkọ Jésù, ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Ẹ pe orúkọ Jésù pé kí ẹni máa Ísírẹ́lì kó ń fún yín ní àánú. Àánú Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá. Ọmọ náà lanu gbàdúrà. Olúwa ṣàánú fún mi. Ayé mi yìí yóò rí àánú gbà. Pray for mercy of God. Olúwa ṣàánú fún ayé mi nínú àdúrà yìí.
Nínú àdúrà yìí, lórúkọ Jésù, ṣàánú fún mi. In this prayer, O God, have mercy upon me. Ẹ ká porúkọ Jésù dáadáa. That Lord God of heaven to show mercy. That Lord God of heaven to reveal the hand of his mercy. That Lord Jehovah God to reveal the mercy of him. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Ayé mi jọ̀ọ́ ráàánú gbà. Ayé ọmọ mi jọ̀ọ́ ráàánú gbà. Ilé mi jọ̀ọ́ ráàánú gbà. Somebody pray that prayer. That the mercy of God to reign. That the mercy of God to reign. Àánú Ọlọ́run kó fọhùn. That the mercy of God to reign. Àánú Ọlọ́run kó jọba lórí ayé wa sẹ́. Ẹ pe orúkọ Jésù. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún ọmọ ọ̀nà mi sẹ́. Ask the Lord to have mercy on you. Ṣàánú fún ilé mi, bàbá. Ṣàánú fún ilé mi, bàbá. Ṣàánú fún ayé àwọn ọmọ mi, bàbá. Ṣàánú lórí iṣẹ́ mi, bàbá. Ṣàánú lọ́nà ọ̀nà mi, bàbá. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Ní orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, ṣàánú fún mi. Ẹni tó pọ̀ ní gbàdágbára. Ìwọ àánú máa bọ̀ wá. Ìwọ àánú máa bọ̀ wá. Ìwọ àánú máa bọ̀ wá. Ẹ pe orúkọ Jésù pé kí àánú Ọlọ́run máa bọ̀. Àánú Ọlọ́run wá ayé mi rí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù ní ọ̀nà ìyanu nínú àdúrà yìí. Olúwa, bá mi pàdé. Lord, meet with me. Ẹ pe orúkọ Jésù ní ọ̀nà ìyanu èyí tí ayé mi ò lérò, bàbá. Lọ́nà ìyanu, Olúwa, bá ayé mi pàdé. Ní ọ̀nà ìyanu, Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Ẹ pe orúkọ Jésù ní ọ̀nà ìyanu sẹ́. Làkúndà gabagaba. Olúwa, bá ayé mi pàdé nínú àdúrà yìí. Ẹ pe orúkọ Jésù ní ọ̀nà ìyanu. Olúwa, bá ilé mi pàdé ní ọ̀nà ìyanu. In a miraculous way, Father, meet with me, O God. Ẹ pe orúkọ Jésù. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, ọba tó lágbára lórí ohun gbogbo, ní ọ̀nà ìyanu ni o fẹ́ kó bá ilé mi pàdé. Ní ọ̀nà ìyanu, fẹ́ kó bá iṣẹ́ mi pàdé. Ní ọ̀nà ìyanu, fẹ́ kó gbẹ̀tọ́ mi wá fún mi. Ẹ pe orúkọ Jésù. Ọba Ọlọ́run, sọ fún Jésù yẹn, sọ fún Ọlọ́run alààyè pé ní ọ̀nà ìyanu, pé kó bá ayé wa pàdé nínú àdúrà yìí. In a miraculous way, in the name of Jesus. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, ní ọ̀nà ìyanu, bá mi pàdé. Ẹ pe orúkọ. Mi ì gbọ́dọ̀ wá lásán, mi ì gbọ́dọ̀ gbàgbànú àdúrà. Ọmọ náà ń gbàdúrà. Sọ fún Jésù that you will not come before the Lord in vain. Latato, that you will not seek the Lord in vain. That your prayer will not go before the Lord in vain. Ẹ pe orúkọ Jésù ní ọ̀nà ìyanu, yanjú ọ̀rọ̀ ilé mi sẹ́, kó kó ìkólọ mi padà fún mi. Ní ọ̀nà ìyanu, lórúkọ Jésù, kó mú lọ síbi ire mi sẹ́. Ọmọ Ọlọ́run, lánàá gbàdúrà. In a miraculous way, ní ọ̀nà tó ga, ní ọ̀nà tó ju ọjọ́ orí ọjọ́ òye àwọn ènìyàn lọ, ní orúkọ Jésù, ní ọ̀nà tó ju ọgbọ́n ọ̀tá mi lọ, bàbá, ó yá, bá ayé mi pàdé. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ní ọ̀nà ìyanu, Olúwa, bá ayé mi pàdé. Ní ọ̀nà ìyanu, Olúwa, bá mi pàdé. Ní ọ̀nà ìyanu, Olúwa, bá mi pàdé. Ní ọ̀nà ìyanu, Olúwa, dé fún ayé mi. Ní ọ̀nà ìyanu, Olúwa, ra ayé mi padà. Ní ọ̀nà ìyanu, Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Ní ọ̀nà ìyanu, ní orúkọ Jésù, gbórí mi sókè. Ní ọ̀nà ìyanu, ní orúkọ Jésù, ẹ̀tọ́ yín kó padà wá. Ní ọ̀nà ìyanu, Olúwa, wò mí sàn. Ní ọ̀nà ìyanu, ó yá, gbàdúrà. Ní ọ̀nà tó ju ọ̀tá mi lọ, ọ̀nà tó ju ojú orí mi lọ, ó yá, pé orúkọ Jésù. In a miraculous way, Father, settle my case. Ẹ gbàdúrà ní ọ̀nà ìyanu. Olúwa, fọ̀rọ̀ mi ṣìyanu. Ó yá, ó yá, ó yá. Ní ọ̀nà ìyanu, ní orúkọ Jésù, yanjú ọ̀rọ̀ mi. Olùgbàlà, yanjú ọ̀rọ̀ ilé mi. Ní orúkọ Jésù, yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi. Ní ọ̀nà ìyanu. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run pé ní ọ̀nà ìyanu, pé kí Olúwa kó ṣe ohun tuntun nínú ayé wa lónìí. Ọ̀nà ìyanu, in a miraculous way, kí gbogbo ìkólọ pátápátá tí Sátani ti gbà lọ, gbogbo ìkólọ ọmọ mi, ní orúkọ Jésù, gbogbo ìkólọ ayé mi, gbogbo ìkólọ ilé mi, ní ọ̀nà ìyanu, Olúwa, dá padà. Ní orúkọ Jésù, dá padà.
Dá padà, dá padà, dá padà, dá padà ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ gbàdúrà ní ọ̀nà ìyanu àdúrà yìí. Olúwa ṣí àwọn èèyàn inú. Olúwa ṣí wọn lójú. Orúkọ Jésù dáadáa ní ọ̀nà ìyanu. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Ọmọ aráyé jẹ mí níyà, gbẹ̀tọ́ mi fún mi. Bóyá ó gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Ọmọ aráyé jẹ mí níyà, gbẹ̀tọ́ mi fún mi. Ẹ̀tọ́ rẹ kó jáde wá lórí ọmọ gbogbo. Gbogbo ẹ̀tọ́ tó ti bọ́ wá lórúkọ Jésù. Lónú ilé, lórí iṣẹ́, ní gbogbo ọ̀nà. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Alágbára gíga o. Alágbára tó ga ní kàtúndà yàgàbà kú ṣe tèrèbò. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi. Alágbára, gbẹ̀tọ́ mi fún mi. Lórúkọ Jésù. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Ọmọ aráyé ń jẹ mí níyà. Gbẹ̀tọ́ mi fún mi. Óyá óyá, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Ọmọ aráyé ń jẹ mí níyà. Gbẹ̀tọ́ mi fún mi. Ó yá, sọ fún Ọlọ́run sẹ́ kó dìde kó ran ayé ọ lọ́wọ́. Ire mi máa bọ̀. Ire mi máa bọ̀. Máa bọ̀. Máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Óyá óyá, ire mi máa bọ̀. Ire mi máa bọ̀. Máa bọ̀. Máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Ire mi máa bọ̀. Ire mi máa bọ̀. Máa bọ̀. Máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Sọ fún Jésù. Ire mi máa bọ̀. Ire mi máa bọ̀. Máa bọ̀. Máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Óyá óyá, ire mi máa bọ̀. Ire mi máa bọ̀. Máa bọ̀. Máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa. Óyá óyá, ire mi máa bọ̀. Ire mi máa bọ̀. Máa bọ̀. Máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Óyá óyá o, ìyà ò yẹ mí. Ìyà ò yẹ mí. Mo sáré tọ̀ Jésù wá o. Ìyà ò yẹ mí o, mo ti dọmọ ìgbàlà. Óyá óyá, òṣì ò yẹ mí. Òṣì ò yẹ mí. Mo sáré tọ̀ Jésù wá o. Ìyà ò yẹ mí o, mo ti dọmọ ìgbàlà o. Àìsàn yóò yáyé wa o. Àmúbọ̀ ò yáyé wa o, bàbá mímọ́. Ọ̀tá ò gbúdọ̀ ṣògo lórí ọ̀rọ̀ wa sẹ́. Gbogbo ogun àgàn kó pòórá. Ìyanu ńlá kó ṣẹlẹ̀ lórúkọ Jésù. Ọ̀nà gbogbo kó là nínú ilé, lórí ọmọ sẹ́. Óyá óyá o. Óyá, àti dọ́mọ ìgbàlà, àti dọ́mọ ìgbàlà lórúkọ Jésù. Àti dọ́mọ ìgbàlà lórí.
Jésù, ìwọ àmúbọ̀ yìí ò yá ayé mi. Ìwọ àjèjì ẹ̀mí tí ń bá ayé mi dàgbà yìí. Ìwọ àjèjì ẹ̀mí tí ń bá ayé mi dàpọ̀. Ẹ pe orúkọ Jésù. Ó ní, "Can two work together except they agree?" Ìwọ àjèjì ẹ̀mí lórí ọ̀rọ̀ mi, every strange spirit, every strange power. Ó yẹ bẹ̀rẹ̀ sí jáde ìyà òyà ayé mi. No more suffering over my life. Ẹ̀gàn, shame, reproach, ikatayaba is not my portion, O God. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, mú ìyà kúrò nínú ayé mi. Mú ẹ̀gàn, gbogbo àjèjì ẹ̀mí lórí ọ̀rọ̀ ayé mi sẹ́. Ẹ pe orúkọ Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí ní jáde. Gbogbo àjèjì ẹ̀mí lórí iṣẹ́ náà, àgọ́ ara. Gbogbo àjèjì ẹ̀mí nínú ilé, lórúkọ Jésù, tí ń ṣiṣẹ́ lòdì. Ní orúkọ Jésù, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Ẹ pe orúkọ Jésù kí Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí lé gbogbo àjèjì ẹ̀mí ẹ kúrò. Gbogbo àjèjì ẹ̀mí masanda yaba. Gbogbo àjèjì ẹ̀mí makunda yaba gaba. Gbogbo àjèjì ẹ̀mí makusontori makasa. Gbogbo àjèjì ẹ̀mí mọ́tòrí makata. Ètò dé ògo ayé ẹni mọ́lẹ̀, lórúkọ Jésù, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Tell those strange spirit to pack their load. Gbogbo àjèjì mi tí ń dojú iṣẹ́ délẹ̀, tí ń dojú ògo délẹ̀, ní orúkọ Jésù. Gbogbo àjèjì mi apọ́n lójú àfìyàjáyé ẹni. Those strange spirit, let them begin to pack their load and begin to leave. Gbogbo àjèjì mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ jáde. Ìwọ àjèjì mi lórí ayé mi, jáde. Ìwọ àjèjì mi lórí iṣẹ́ mi, jáde. Ọmọlọ́run lánàá gbàdúrà bí orúkọ Jésù yẹn, that those strange spirit to pack their load and leave. Gbogbo àjèjì ẹ̀mí ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run, Ọlọ́run, mú fi àjùlọ ohun tí ọ̀tá bẹ̀ lọ́wọ́ ẹ̀ lórí ayé mi. Olúwa, fi àjùlọ ohun tí Sátánì bẹ̀ lọ́wọ́ ẹ̀ nítorí mi sẹ́. Ọlọ́run, fi àjùlọ ẹni tí Sátánì bẹ̀ lọ́wọ́ ẹ̀ nítorí ayé rẹ̀. Olúwa, jẹ́ kí àjùlọ rẹ farahàn lórí ogun mi lónìí. Lórí ogun ayé mi, over the battle of my life. Lórí ìdààmú tàbí ìfọwàhálà, Olúwa, jẹ́ kí àjùlọ farahàn. Ní orúkọ Jésù, mo kó tó tẹ́lẹ̀ màkàdàwà. Màzúkò tó, Olúwa, fi àjùlọ hàn. Ẹ pe orúkọ Jésù, àjùlọ hàn lórí ọ̀rọ̀ mi. Somebody pray. Sọ fún Jésù kí Ọlọ́run kó fi àjùlọ yẹn o. Àjùlọ Ọlọ́run kó fi hàn lórí ayé rẹ sẹ́. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Show your supremacy, O God. Father, show your supremacy, O God, over my life. Ẹ pe orúkọ Jésù. That the Lord Jehovah God to reveal his supremacy. Ẹ pe orúkọ Jésù, reveal your supremacy. That he manifest your supremacy over my life. Fi àjùlọ ìwọ Ọlọ́run hàn. Fi agbára hàn lórí ayé mi sẹ́. Ẹ pe orúkọ Jésù lórí ọ̀nà mi. Olúwa, fi àjùlọ hàn lórí ayé mi, fi àjùlọ hàn. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó fi àjùlọ hàn. Kó Olúwa kó fi àjùlọ hàn. Kó Olúwa kó fi àjùlọ hàn. Ọlọ́run, lórí ayé mi sẹ́. Lórí ayé ọmọ yẹn ni o. Lórí iṣẹ́ yẹn ni. Olúwa, fi àjùlọ láàrẹ hàn. Ẹ pe orúkọ Jésù. Sọ fún Jésù. Sọ fún Jésù sẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀yin dẹ̀ ti ṣe àkíní ẹ̀. You can do that. Be a blessing to that. Olúwa, mo rán ọ níṣẹ́. Ọlọ́run, mo bá ọ sọ̀rọ̀. Bàráyé fẹ́, bàráyé gbére ayé mi jáde. Óyá, óyá, Olúwa, mo rán ọ níṣẹ́, ẹlẹ́dàá mi. Olúwa, mo bá ọ sọ̀rọ̀. Bàráyé fẹ́, bàráyé gbére ayé mi jáde. Ó dọwọ́ Ọlọ́run alààyè sẹ́. Ọba tó lágbára lórí ohun gbogbo, lórí ohun gbogbo sẹ́, lórí àsọ fún. Olúwa, mo rán ọ níṣẹ́. Olúwa, mo bá ọ sọ̀rọ̀.
Àdúrà yìí jẹ́ fún Jésù gbére ayé mi jáde. Ire ńlá ó máa kà, ire àṣeyọrí Jésù. Ilé àmàsídè àmàkòtayàbà. Óyá, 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 bọ́tà fẹ́ kọ̀, gbére ayé mi jáde. Alágbára ti dènà rẹ̀ sẹ́, óyá ṣe mọ́ṣá. Bàbá Olúwa, mo rán ọ níṣẹ́. Olúwa, mo bá ọ sọ̀rọ̀, sọ fún yàrá ayé fẹ́ bàráyé kọ̀ gbére ayé. Bóyá bàráyé fẹ́ bá gbére ayé ire rẹ̀, bàráyé fẹ́ bàráyé kọ̀. Gbogbo rẹ̀ tọ́ta ayé tìrì sínú bòjì, èyí tí ọ̀tá ti gbé lọ. Ilé àmàwù rẹ̀kẹ́tẹ́tẹ́tẹ́tẹ́. Óyá, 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 óyá. Gbogbo eré tí ọ̀tá ti gbé wọnú ibojì lọ. Jésù, ó yẹ gbà gbére ayé mi jáde. Bọ́táyé fẹ́ bàráyé kọ̀. Àdúrà ló ń gbà ó. Bàráyé fẹ́ bàráyé kọ̀. Nínú ọdún yìí. Bàráyé fẹ́ bàráyé kọ̀. Lórúkọ Jésù. Bàráyé fẹ́ bàráyé gbére ayé mi jáde. Ẹ porúkọ ibi tí rí ayé mi bọ́ sí. Adọwọ́bò ògùn ayé ẹni. Olúwa gbére ayé mi jáde. Bí aráyé fẹ́, ọ̀tá ò fẹ́ ná. Ṣùgbọ́n kí Ọlọ́run má gbọ́ ọ̀tá láyè ní. Ọ̀tá ò fẹ́ kiri ayé ẹni jáde. Ẹ porúkọ Jésù, ọ̀tá ò tẹ́ fẹ́ kí èèyàn gbé ayé nú àlàáfíà. Olúwa gbére ayé mi jáde. Ọ̀tá mi fẹ́ kò fẹ́. Ní orúkọ Jésù, gbórí ayé mi kó tẹ̀ mí lọ́wọ́. Olúwa, mo fẹ́ rí ayé mi. Olúwa, mo fẹ́ rí ògo ayé mi lò sẹ́. Ọmọ náà, porúkọ Jésù, you want that your blessing. You want that your glory. Ẹ porúkọ Jésù. Olúwa gbére ayé mi jáde. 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 In this very year. Sọ fún Ọlọ́run alààyè. In this very month. Olùgbàlà, bí ọ̀tá fẹ́ bí ọ̀tá kọ̀. Olúwa gbére ayé mi jáde. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa gbére ayé mi jáde. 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 Bí aráyé fẹ́ bí aráyé kọ̀. Ire ayé mi jáde wá. Ire ògo mi jáde wá. Ire ọmọ mi jáde wá. Ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run. Ire ọmọ yẹn kó jáde wá ní ọdún àdúrà yìí. Ní oṣù yìí. Ire ọkọ̀ yẹn kó jáde wá. Ire àṣeyọrí kó jáde wá. Ní orúkọ Jésù. Olúwa gbére ayé mi jáde. Olúwa gbére ayé mi jáde. Gbére ayé àwọn èèyàn jáde. Somebody tell the Lord. The Lord should bring forth your blessing. Ní orúkọ Jésù. Kó Olúwa kó gbé ògo yín jáde. Ask the Lord to bring forth your blessing in the name of Jesus. Your glory. Ẹ pe orúkọ Jésù. Gbére ayé mi jáde. Gbére òrùn lọ́dẹ fún ayé mi. Ní orúkọ Jésù. Gbére ayé mi jáde. Kò gbúdọ̀ bàjẹ́. Ire ayé mi ò gbúdọ̀ dàrú. Ẹ sọ fún Ọlọ́run. Ire ayé mi ò gbúdọ̀ bàjẹ́. Ní orúkọ Jésù. Ọ̀run kó wá jáde. Olúwa wọlá wàrí. Olúwa wọlá wàrí gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá ẹnìkan gbàdúrà, sọ fún Ọlọ́run. Olúwa, gbogbo eré ayé mi tí ayé gbé wọnú ibojì. Ẹ Olúwa lọ gbé jáde wá. Ènìyàn kàtó nípò òun ò ní jẹ́ kó ṣeré láyé. Instead kó jẹ́ kó tún fún ẹ ní ìṣeré nígbà tó ń lọ láyé, ó tí olóhùn òun mú lọ, òun ní mú lé ọ lọ́wọ́. Gbogbo eré ayé mi tí ayé gbé wọnú ibojì. Every blessing that been buried in the grave. Olúwa gbà jáde. Ẹnìkan gbàdúrà, múra kó rí ìyanu yìí. Olúwa, gbogbo eré ayé mi tí ayé gbé wọnú ibojì. Rí ògo mi tí ayé gbé wọnú ibojì. Olúwa lọ gbà wá. Ọ̀run gbé jáde. Ọ̀run wá wá. Ọ̀run gbé jáde. Ọ̀run wá wá. Ire ayé mi tí ayé tó ń rì sínú ibojì. Ní orúkọ Jésù. That your blessing that been buried in the grave.
Ire ayé ọmọ mi tí ayé gbé wọnú ibojì lọ. Ní orúkọ Jésù, ọ̀run gbà á. Gbárí ayé mi jáde. Gbárí ayé mi jáde. Gbárí ayé mi jáde. Gbárí ayé mi jáde. Orúkọ Jésù. Olúwa, gbárí ayé mi jáde. Bí ọ̀tá fẹ́, bí ọ̀tá kọ̀. Gbárí ayé mi jáde. Gbogbo tí ayé ti gbé wọnú ibojì. Èyí tí ayé ti tọwọ́ bọ̀. Ire ògo tí ayé ti tọwọ́ bọ̀. Olúwa dá padà. Olúwa dá padà. Olúwa dá padà. Olúwa dá padà. Orúkọ Jésù. Ẹ má dá padà. Olùgbàlà dá padà. Gbogbo etí ayé ti wọnú bòjì. Ọ̀run dá padà wá. Olúwa ń kà tó yàrá. Ó dàkẹ́ gbárí ayé yín padà. Ó dàkẹ́ gbẹ̀tọ́ yín padà. In the name of Jesus, you must possess your possession. In the name of Jesus. Gbogbo tó yẹ ayé mi, dá padà wá. Gbogbo etí ọ̀tá gbẹ́sẹ̀ lé. Ní orúkọ Jésù. Èyí tí ayé gbé wọnú ibojì. Olúwa lọ gbà wá. Ọlọ́run gbà wá. Wọ́n tí ọwọ́ rẹ̀ ò kúrú. Bẹ́ẹ̀ tójú rẹ̀ sì mọ́lẹ̀ sọ gbogbo lára. Ròpòtó ní makú parusate. Ẹ pé orúkọ Jésù. Ọ̀run kó lọ gbárí ayé yín wá o. Ọ̀run kó lọ wá ògo yẹn jáde. Nínú àdúrà yìí. Ní orúkọ Jésù. In this prayer, O God, go and locate their blessing. Go and locate their glory. In the name of Jesus. Begin to open those doors. Ó dà kí ọkàn àwọn èèyàn balẹ̀ sẹ́. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ ńlá Jésù. Màtúndà gàdàbà. Kòtólì makusate. Kòtólì makumparupata. Ẹ pé orúkọ Jésù. Múrí ayé àwọn èèyàn jáde, bàbá. Wàláwàrí. Olúwa wàláwàrí. Olúwa wàláwàrí. Olúwa wà ní àwárí. Àwárí ni kò wá. Àwárí ni kò wá. Àwárí ni kò wá. Ní orúkọ Jésù. Wà ní àwárí. Olùgbàlà. Rí ayé àwọn èèyàn yìí. Wàláwàrí. Rí ọmọ yẹn wàláwàrí o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ pé orúkọ Jésù. Ọ̀rọ̀ mi fi ṣèyanu fún mi. Ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi fi ṣe ìyanu. Ẹ pé Olúwa fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. Olúwa fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. In the name of Jesus. Matunda Kasinda. Olúwa fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. Somebody pray to God that Lord should turn your situation of your life to a miracle. Lord, turn my situation to a miracle. Olúwa fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. Olùgbàlà fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Makunda Kasandoya. Ratinde ketelemasa. Gbé orúkọ Jésù. Olúwa fọ̀rọ̀ mi ṣe ìyanu. Olúwa fọ̀rọ̀ mi ṣe ìyanu. Olúwa fọ̀rọ̀ mi ṣe ìyanu. Ní orúkọ Jésù. Ọ̀rọ̀ mi tó jẹ́ ìyanu. Ní orúkọ Jésù. Ọ̀rọ̀ ilé mi tó jẹ́ ìyanu. Ẹ pé orúkọ Jésù. Olúwa fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. Dá ẹ̀tọ́ mi padà. Dá ẹ̀tọ́ mi padà. Dá ògo padà. Dá ìbùkún padà. Olúwa fọ̀rọ̀ mi ṣe ìyanu. Ọ̀rọ̀ ńlá ló gbàdúrà. Ó dá kí ọ̀rọ̀ wa kó já sí ìyanu. Ó dá kí ọ̀rọ̀ wa kó já sí ìyanu. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. Ọ̀rọ̀ ilé mi yìí, ọ̀rọ̀ ayé ọmọ mi yìí. Ẹ pé orúkọ Jésù. Fi ṣe ìyanu. Fi ṣe ìyanu. Fi ṣe ìyanu. Fi ṣe ìyanu. Orúkọ Jésù dára. Ikadoyama. Sontoli makata. Ripando shikea. Nentori makandoya. Repatundeya. Ẹ pé orúkọ Jésù. Ọba tó pọ̀ nígbàlagbà. In the name of Jesus. In the name of Jesus. Ẹ pé orúkọ Jésù. Ní kàtólíàmà. Ó dà kí ìyanu yẹn fara. Ní orúkọ Jésù. Ó dà kí ògo yẹn bú jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ orúkọ Jésù, gbogbo tó jẹ́ ẹkún fún mi lónìí. Olúwa bá mi yí padà. With everything that's in your life that makes you to cry. Gbogbo tó jẹ́ ẹkún fún mi lónìí, ẹ̀jẹ̀ Jésù parẹ́. Gbogbo tó jẹ́ ẹkún fún mi lónìí, ẹ̀jẹ̀ Jésù parẹ́. With everything, the things of cry in your life, ẹ̀jẹ̀ Jésù mú kú. Olúwa mú kú. Ayé mi ò gbọdọ̀ sunkún. Ayé mi ò gbọdọ̀ sunkún. Leto gabaga sanda. Ayé mi ò gbọdọ̀ sunkún. Repanto tegabo. Ayé mi ò gbọdọ̀ sunkún.
Ẹ pe orúkọ Jésù. Ẹ pe orúkọ Jésù. Ìyanu yóò ṣẹlẹ̀. Ìyanu yóò ṣẹlẹ̀. Let be miracle. Ìyanu kò ṣẹlẹ̀. Ìyanu ńlá kò ṣẹlẹ̀. Orúkọ Jésù. Kí ìyanu kò ṣẹlẹ̀. Ní orúkọ Jésù. Yíkadada masundobo. Rapentoya. Ìyanu yóò ṣẹlẹ̀ nínú ayé àwọn èèyàn yìí. Olúwa, jẹ́ kí ìyanu ṣẹlẹ̀. Ìyanu kò ṣẹlẹ̀ nínú ayé àwọn ọmọ yín. Lórí iṣẹ́ yín, ìyanu kò bẹ̀ sí ṣẹlẹ̀. Ní ọ̀nà gbogbo, Olúwa mú ìyanu wá. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ìyanu ṣẹlẹ̀. Ẹ pé orúkọ Jésù sẹ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, pàdé mi lọ́nà ìyanu Olúwa. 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 Bàbá, má jẹ́ n wá lásán ó, sọ mí dáláyọ̀ lónìí. Má jẹ́ n wá lásán o, sọ mí dáláyọ̀ lónìí o. Pàdé mi lọ́nà ìyanu. Ó yá, sọ fún Olódùmarè. Pàdé mi lọ́nà ìyanu Olúwa. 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 Má jẹ́ n wá lásán o, sọ mí dáláyọ̀ lónìí. Má jẹ́ n wá lásán o, sọ mí dáláyọ̀ lónìí o. Pàdé mi lọ́nà ìyanu Olúwa. Ó yá, lórí ọmọ o, lórí iṣẹ́, ní gbogbo ọ̀nà. Pàdé mi lọ́nà ìyanu Olúwa. Pàdé mi lọ́nà ìyanu Olúwa. Ẹ pé Olúwa, pàdé mi. Father, meet with me in a miraculous way. Ní ọ̀nà ìyanu tó ju ọ̀rọ̀ òye ènìyàn lọ. Ní ọ̀nà ìyanu èyí tó ju ọgbọ́n mi lọ. Èyí tí ò lè rò láyé. Ní orúkọ Jésù, Olúwa pàdé mi pẹ̀lú ìyanu ńlá. Somebody pray to God. Olúwa, pàdé mi pẹ̀lú ìyanu. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, pàdé mi pẹ̀lú ìyanu. Olúwa, pàdé mi pẹ̀lú ìyanu. Olúwa, pàdé mi pẹ̀lú ìyanu. Nínú àdúrà yìí, bàbá, pàdé ayé mi pẹ̀lú ìyanu. Ní orúkọ Jésù, lórí iṣẹ́ mi, lórí ọ̀nà mi gbogbo. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, pàdé mi. Lotanda yaba. Kodolima ushata. Ketelima uraba ata. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa, pàdé mi pẹ̀lú ìyanu. Ní orúkọ Jésù. Pàdé ayé mi pẹ̀lú ìyanu. Pàdé ayé àwọn ọmọ yìí. Ní orúkọ Jésù. Olúwa, bẹ̀rẹ̀ sẹ̀. Ìyanu kó bẹ̀rẹ̀. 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 Ní orúkọ Jésù. Pàdé ayé àwọn èèyàn yìí pẹ̀lú ìyanu ìwọ Ọlọ́run. Olúwa, pàdé ayé wa pẹ̀lú ìyanu ìwọ Ọlọ́run. Meet us, Ikayaba, with your miracle, God. In that with a miraculous power. Olúwa, pàdé wa ní ọ̀nà ìyanu nínú àdúrà ìgbó àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, orúkọ gbogbo tó ti jẹ́ ẹkún fún mi, Olúwa, sọ dẹ̀rín fún mi. Whatever thing that makes to cry. Ẹ pé orúkọ gbogbo tó jẹ́ ẹkún ní ayé mi, Olúwa, sọ dẹ̀rín. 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 Olúwa dọ́sà. Olúwa, sọ dẹ̀rín. Gbogbo tó pọ̀ lẹ́kùn ní orúkọ Jésù. Gbogbo tó jẹ́ kí ìyanu Ọlọ́run farahàn. Ẹ sọ fún Jésù. Olúwa, sọ dẹ̀rín nínú ọdún yìí. Olúwa, sọ̀rọ̀ mi dẹ̀rín. Lè táyàbá. Ẹ gbàdúrà. Olúwa, sọ̀rọ̀ mi dẹ̀rín. Gbogbo tó mú mi sunkún, Olúwa, palẹ̀ rẹ̀ mọ́. Gbogbo tó mú ayé mi sunkún, Olúwa, palẹ̀ rẹ̀ mọ́. Gbogbo tó mú ọmọ mi sunkún, Olúwa, palẹ̀ rẹ̀ mọ́. Gbogbo tó mú iṣẹ́ mi sunkún, Olúwa, palẹ̀ rẹ̀ mọ́. Ọlọ́run lánàá, gbàdúrà. Olúwa, pa mí lẹ́rìn. Father, make us me to laugh. Make me to laugh, O God. Ní orúkọ Jésù.
Lord, for joy, for my healing, for my deliverance, for a new things. Olúwa bá mi pàdé. Olúwa bá mi pàdé. Olúwa bá mi pàdé. Olúwa bá mi pàdé. Ẹ gbàdúrà. Olúwa bá mi pàdé. Ní orúkọ Jésù. Ẹ bá mi pàdé. Ẹ tó pọ̀ ní pàtàgbára. Ní orúkọ Jésù. Ẹ bá ayé àwọn yẹn pàdé. Ẹ bá ọ̀nà wọn pàdé. Iṣẹ́ wọn ẹ bá pàdé. Ní orúkọ Jésù. Bá wọn pàdé, bàbá. Ó yá, ó yá, ó yá, ó yá. Latundaka. Latondele mokosotia. Rupatundakata. Ẹ pe orúkọ Jésù. Olúwa bá wa pàdé ní ọ̀nà ìyanu. Olúwa bá iṣẹ́ mi pàdé. Olúwa bá ayé ọmọ mi pàdé. Olúwa bá ilé mi pàdé. Ask the Lord to meet with you. Ní orúkọ Jésù. Ó dà kí ìkólọ kó padà ní ọdún yìí. Ní orúkọ Jésù. Ó dà kí ọwọ́ rẹ kó bá ohun rere. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa bá mi pàdé ní ọ̀nà ìyanu ní ọ̀nà ògo tí mi retí láyé. Nètòlì máa súndò yaba. Èyí tí ìkólọ mi ò fi padà wá. Èyí tí ọwọ́ mi ò fi tẹ̀. Èyí tí èmi náà fi lẹ́nu ọ̀rọ̀ láwùjọ àwọn ènìyàn sẹ́. Ní orúkọ Jésù. Ẹ bá ayé mi pàdé. Ọmọlọ́run lánàá gbàdúrà. Ẹ bá iṣẹ́ mi pàdé. Ẹ bá ayé ọmọ mi pàdé. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Olúwa bá mi pàdé. Bá mi pàdé, bá mi pàdé, bá mi pàdé, bá mi pàdé. Ní orúkọ Jésù. Lóto dandayaba. Lando kotondayaba. Rando ketelebokaba. Ní orúkọ Jésù. Olúwa bá ayé àwọn yẹn pàdé. In the name of Jesus. Ìyanu ṣẹlẹ̀. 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 Ògo bú jáde. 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 Ní orúkọ Jésù. Ìyanu kó ṣẹlẹ̀. Ìyanu kó ṣẹlẹ̀. Ìyanu kó ṣẹlẹ̀. In the name of Jesus. Ìyanu kó ṣẹlẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ porúkọ ọ̀tá mi jó pẹ̀yìn dà látòní lọ. Let my enemy turn back from me. Onígbà tí bá ké pe Olúwa. Let's pray. Olúwa, mo ké pè ọ́ lórí ọ̀rọ̀ ayé mi. Ọ̀tá mi kó pa lẹ́yìn mi. Let the enemies of my life turn back from me. Ọ̀tá tó bẹ̀ tí tó lóun ò ní gbà. Ọ̀tá mi jó padà nínú ilé mi. Nínú ayé àwọn ọmọ mi, ọ̀tá mi jó padà. Ìndàyàbà sóńtò yàbà. Ní orúkọ Jésù. Olúwa bá ayé àwọn yẹn pàdé. Ní orúkọ Jésù. Rabando ṣíntíàbà. Bá ayé àwọn yẹn pàdé. Ọlọ́run ńlá ló gbàdúrà pé kí Ọlọ́run kó bá yín pàdé ní gbogbo àìní gbogbo. Ní orúkọ Jésù. Olúwa bá mi pàdé ní ọ̀nà gbogbo. Ẹ sọ fún Ọlọ́run alààyè. The Lord God of heaven to meet you at the point of your need. Olúwa bá wọn pàdé. Àwọn èèyàn yìí, ẹ mọ́ bá wọn pàdé. Àwọn èèyàn yìí, ẹ mọ́ bá wọn pàdé. Àwọn èèyàn yìí, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ńlá Jésù, ọba tó pọ̀ ní gbàtàgbára. Mosanda yaba kondolima usate rapatundo kata. Olúwa bá àwọn yẹn pàdé. Àwọn èèyàn yìí, Olúwa bá wọn pàdé. Olúwa bá wọn pàdé. Olúwa bá wọn pàdé. Olúwa bá wọn pàdé. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Olúwa bá wọn pàdé. Ní orúkọ Jésù. Olúwa bá wọn pàdé. Àwọn èèyàn yìí, bàbá, bá wọn pàdé lórí iṣẹ́ wọn, lórí ayé ọmọ wọn. Ẹ pọ orúkọ Jésù. The Lord Jehovah God to meet with you. Gbogbo alágbára tó ń dí ọ lọ́wọ́, tó ń dí ìrìn àjò lọ́wọ́, tó ń dí ìrìn àjò ògo yẹn lọ́wọ́. It is strong man blocking the journey of glory. Ní orúkọ Jésù. Gbogbo agbára tó alágbára tó fẹ́ kí n rìnrìn ògo. Olúwa bá mi pàdé kó dójú ti alágbára náà. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀tọ́ yín kó padà wá. Ìkólọ kó padà wá. Ẹ̀tọ́ yín kó padà wá. Ìkólọ yín kó padà wá. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Ìkólọ mi padà wá. Ẹ̀tọ́ mi padà wá. Ní orúkọ Jésù. Ìkólọ mi padà wá. Ẹ̀tọ́ mi padà wá. Ẹ sọ fún Ọlọ́run alààyè kí ìkólọ kó padà wá o. Kí ẹ̀tọ́ yín kó padà wá ní gbogbo ọ̀nà gbogbo. Ní orúkọ Jésù. Olúwa dá ẹ̀tọ́ mi padà. Olúwa dá ẹ̀tọ́ mi padà. Dá ẹ̀tọ́ ọmọ mi padà. Dá ẹ̀tọ́ ilé mi padà. Ní orúkọ Jésù. Dá ẹ̀tọ́ iṣẹ́ mi padà. Ọlọ́run ńlá ló gbàdúrà ní orúkọ Jésù. Látọ́lì makushata kóńdàyà bagaba. Ẹ sọ fún Ọlọ́run kọ́lọ́run kó dá ẹ̀tọ́ padà. Gbọ́ àdúrà Lórúkọ Jésù Kristi Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Olúwa, lé wọn jìnnà. Olúwa, lé wọn jìnnà. Gbogbo alágbára tó jókòó sórí ẹ̀tọ́ ayé mi sẹ́, gbogbo alágbára tó gbójú, tó gbóyà, ètò dúró sórí ọ̀rọ̀ ayé mi, Olúwa, lé jìnnà. Ó yá, Olódùmarè, lé jìnnà. Ó yá, wọn lọ́nà lánàá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Mazigadagaba lontolima shindoyaba. Ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Ó dà kó bọ́ sí o. Ní orúkọ dọ́kítọ̀ ta kó pẹ̀yìndà. Ó dà kí ìyanu kó ṣẹlẹ̀. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, mi gbọ́dọ̀ jìyà mọ́. No more suffering. Mo kọ̀ ìyà inú ayé mi. Mo kọ̀ ìyà inú ayé mi. And I reject this. Ọlọ́run, mo kọ̀ ìyà inú ayé mi. Olúwa, mi gbọ́dọ̀ jìyà mọ́. Mo kọ̀ ìyà inú ayé àwọn ọmọ mi. Ọmọ mi ò gbọ́dọ̀ mọ tó pè ní ìyà. Àwọn ńlá ló gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Lè ṣí káyàbá. Ẹ sọ fún Ọlọ́run kọ́lọ́run kó dá ẹ̀tọ́ padà. Olúwa, dá ẹ̀tọ́ padà. Dá ẹ̀tọ́ ńlá padà. Ẹ̀tọ́ mi dá padà. Ẹ̀tọ́ mi, Olúwa, dá padà. Ẹ̀tọ́ mi, Olúwa, dá padà. Ní orúkọ Jésù. Dá padà, dá padà, dá padà, dá padà, dá padà. Ẹ̀tọ́ àwọn èèyàn yìí, ẹ̀tọ́ lé ọkọ, Olúwa, kó dá padà ní ìrìn àjò. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Olúwa, fún mi ní àṣeyọrí ní ọdún yìí o. Give me that success in this year. Olúwa, fún mi ní àṣeyọrí ohun rere ní ọdún yìí. Àwọn ńlá ló gbàdúrà. Give me that success, O God. Àṣeyọrí ohun rere, Olúwa, fún mi ní ọdún yìí. Ẹ ká sọ that success nínú àdúrà. Olúwa, fún mi ní àṣeyọrí. Jẹ́ ń gbàgbà yọrí àdúrà wa ní orúkọ Jésù. Má jẹ́ ń gbà lásán, má jẹ́ ń gbà lásán, má jẹ́ ń gbà lásán. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fún mi ní àṣeyọrí oore ní ọdún yìí. Àṣeyọrí ní orúkọ Jésù. Masiko tó yaba. That success must come your way. Ó dákẹ́ ẹ̀rí ọmọ yẹn gbẹ́jọ́. Olúwa, fún mi ní àṣeyọrí ohun rere ní ọdún yìí. Olúwa, fún iṣẹ́ mi ní àṣeyọrí ohun rere. Olúwa, fún ìjọ rẹ ní àṣeyọrí ohun rere. Olúwa, fún àwọn èèyàn ní àṣeyọrí ohun rere. Àwọn Ọlọ́run lanu gbàdúrà. Olúwa, fún mi ní àṣeyọrí ohun rere. Àṣeyọrí ohun rere ní ọdún yìí o. Olúwa, fún mi. Olúwa, fún mi. Olúwa, fún mi. Ìwọ ọ̀nà ńlá là. Ìwọ ọ̀nà ògo là. Ìwọ ọ̀nà ìlérí fún ìmúṣẹ làṣẹ. Olúwa, fún mi ní àṣeyọrí ohun rere nínú ọdún yìí, nínú ọdún yìí. Olúwa, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ara ò gbọ́dọ̀ ní mí, èmi náà ò gbọ́dọ̀ ní nira. Ìran ọ̀gẹ̀dẹ̀ kì í sunkún àti jẹ. Ara gbọ́dọ̀ ní mí o. Ara ò gbọ́dọ̀ ní mí, èmi náà ò gbọ́dọ̀ ní nira. Ìran ọ̀gẹ̀dẹ̀ kì í sunkún àti jẹ. Ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Ara ò gbọ́dọ̀ ní ayé rẹ mọ́. Ara ò gbọ́dọ̀ ní iṣẹ́ rẹ mọ́ o. Ara ò gbọ́dọ̀ ní ayé rẹ mọ́.
Jésù. Olúwa, gbogbo ohun tí mò ń béèrè nínú àdúrà yìí yóò tẹ̀ mí lọ́wọ́. Ẹ sọ fún Ọlọ́run bẹ́ẹ̀. All what I'm praying for, all what I'm seeking the face of you for in this prayer, that the Lord let me have it, let me be granted unto me. Let heaven grant it unto you. Somebody pray to God. Olúwa, gbogbo ohun tí mò ń béèrè nínú àdúrà yìí, mo béèrè fún àṣeyọrí, mo béèrè fún ìbùkún, mo béèrè fún ògo, mo béèrè fún ẹwà. Ẹ pé orúkọ Jésù, gbogbo oore tí mò ń tẹ̀, tí mò ń gbàdúrà fún, ọ̀run yóò tẹ̀ mí lọ́wọ́. Ẹ sọ fún Jésù, Olúwa yóò tẹ̀ mí lọ́wọ́, Olúwa yóò tẹ̀ mí lọ́wọ́, Olúwa yóò tẹ̀ mí lọ́wọ́. Ohun tí mo ń béèrè fún ní orúkọ Jésù, Olúwa yóò tẹ̀ mí lọ́wọ́. Ẹ sọ fún Ọlọ́run, gbogbo ohun tí à ń béèrè ní orúkọ Jésù yóò tẹ̀ wá lọ́wọ́. Olùgbàlà, Olúwa yóò tẹ̀ wá lọ́wọ́. Olùgbàlà, Olúwa yóò tẹ̀ lọ́wọ́. Gbogbo tẹ̀ ń gbàdúrà fún, ẹ sọ fún Ọlọ́run kó tẹ ọmọ yín lọ́wọ́. All what you have been praying for, all what you are seeking the face of God, let heaven grant unto you ní orúkọ Jésù. Let heaven grant unto you. Ohun tí à ń béèrè fún, Olúwa fún wa. Ohun tí à ń béèrè fún ní orúkọ Jésù. Rapatuta ketolima usada. Ẹ pé orúkọ Jésù dára. Gbogbo tí à ń gbàdúrà fún ní orúkọ Jésù yóò ṣẹlẹ̀, yóò ṣẹlẹ̀, yóò ṣẹlẹ̀, yóò ṣẹlẹ̀, yóò ṣẹlẹ̀. Ajina katoria rupatunda gada nontuka tunda gadaba ruponto deketekedebo rapento tintaya ní orúkọ Jésù. Father, restore, oh, restore their faith in the name of Jesus. Dìde bàbá, ó yá ṣe bẹ́ẹ̀. Dìde bàbá, ó yá ṣe bẹ́ẹ̀. Dìde bàbá, ṣe bẹ́ẹ̀. Rupatundaga losuntokotelia rabatundoko parusate motunde kelebo. Ó yá, ayé yín kó rí ìyanu yẹn, iṣẹ́ yín kó rí ìyanu yẹn. Ojú ògbúdọ̀ tì yín, ojú ògbúdọ̀ tì mí. Olúwa ṣe bẹ́ẹ̀, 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 Olúwa ṣe bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Olúwa ṣe bẹ́ẹ̀. Masiko tóyàbá ganda kò dà kíndò kò burúta. Ẹ sọ fún ọ kó Olúwa kó ṣe bẹ́ẹ̀. Ọ̀nà kó là, ọ̀nà ògo là, ọ̀nà ògo là, ọ̀nà ìbùkún là ní orúkọ Jésù. Olúwa ṣe bẹ́ẹ̀. Ògo jáde wá, ògo jáde wá, ògo kú jáde wá. Azọlọ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pé orúkọ Jésù. Ọ̀tá mi pẹ̀yìn dà, ọ̀tá mi pẹ̀yìn dà. Let the enemy turn back from you today. Ọ̀tá iṣẹ́ mi pẹ̀yìn dà, ọ̀tá ilé mi pẹ̀yìn dà. Ẹ pé orúkọ Jésù. Ọ̀tá mi jó pẹ̀yìn dà. Látúndà kúsàdóyà. Ẹ sọ fún Ọlọ́run ààyè ní orúkọ Jésù. Látẹ́ndé yamasanda ratẹ́ndé lemoko sotiaba. Ẹ sọ fún Ọlọ́run aláìsẹ̀ ó lọ kiri yìí máa pọ̀ sí ni. Ó lọ gáàbù yẹn máa ẹ̀bùn Ọlọ́run nínú ayé wa kó máa pọ̀ sí ni. Ògo Ọlọ́run nínú ilé rẹ kó máa pọ̀ sí ni ní orúkọ Jésù. Ìyanu ẹ ṣẹlẹ̀, ìyanu ẹ kó ṣẹlẹ̀, ògo ẹ kó jáde, ẹwà yẹn kó jáde ní orúkọ Jésù. Rìkàntàyàbà, ọwọ́ Ọlọ́run kó fara. Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe inú ayé àwọn èèyàn yìí, fún àwọn tó ń gbọ́ gbọ́ fún ọmọ, fún àwọn tó ń gbà gbọ́ fún àṣeyọrí. Ẹ pe orúkọ Jésù, ọ̀run kó ṣe bẹ́ẹ̀. Let heaven open those doors and give you fulfilment in your life. Kí ọ̀run kó ṣílẹ̀kùn, kó fún yín ní ìbùkún ní orúkọ Jésù, kó ṣe ìmúṣẹ ìlérí ọ̀rọ̀ rẹ̀ nú ayé yín ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Gbogbo ọ̀nà tí mo ti gbà, èyí tí mo ti ń wá ọ̀nà tí ayé máa ń dí mọ́ mi lọ́wọ́, Olúwa gbàbẹ̀ kọ́. Olúwa ṣáájú mi, Olúwa ṣáájú mi. Gbogbo ọ̀nà tí mo ti gbà, all that ways, all your effort that enemy is blocking, gbogbo ọ̀nà tí mo ti gbà láti láṣeyọrí o tí ayé ò fẹ́ kí n ní, ní orúkọ Olúwa, kọjá lọ kó lọ lànà náà fún mi. Gbogbo ọ̀nà tí mo ti gbà lórúkọ Jésù láti jẹni gíga, èyí tí ayé ń fà mí sẹ́yìn, Olúwa lọ lànà náà fún mi. Ẹ pe orúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run sẹ́.
Gbogbo ọ̀nà that ìwòsàn yẹn ni ohunkóhun tẹ́ bá ń béèrè, èyí tí ayé ò fẹ́ kó tẹ̀yìn lọ́wọ́, kọ́lọ́run kó gba ọ̀nà yẹn fún yín. Olúwa gba ọ̀nà yẹn fún mi. Ẹ pé orúkọ Jésù. Olúwa gba ọ̀nà ògo yẹn fún mi ní orúkọ Jésù. Ọ̀nà ìbùkún yẹn, Olúwa gbà. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà ní orúkọ Jésù. Ọ̀nà ògo yẹn, Olúwa gbà. Ọ̀nà àṣeyọrí yẹn, Olúwa gbà. Gbogbo ọ̀nà tó yẹ ká yẹ nígbà, èyí tí ayé dí, èyí tí ayé dènà rẹ̀, Olúwa kọjá kó lànà yẹn. Ẹ pé orúkọ Jésù. Ẹ pé orúkọ Jésù dáadáa. Olúwa lànà yẹn. Lọ lànà ìṣẹ́gun fún mi. Lànà ìṣelógo fún ayé yín. Ẹ pé orúkọ Jésù. Olúwa lànà. Olúwa lànà. Olúwa lànà. Olúwa lànà. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ, kì í bá ti. Ṣáájú ogun mi ò kí n tẹ̀lé ọ, kì í bá ti. Dìde tógúntógún, dìde tọ́látọ́lá o. Ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ, kì í. Óyá. Ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ, kì í bá ti. Sọ bẹ́ẹ̀. Ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ, kì í bá ti. Dìde tógúntógún, dìde tọ́látọ́lá o. Ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ, kì í bá ti. Ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Sọ fún Jésù. Ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Óyá, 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 óyá. Ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Ọlọ́run ò lè dájà sẹ́. Ṣáájú ogun mi kí n tẹ̀lé kọjá lọ. Óyá, óyá. Ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ nínú ọdún yìí. Ṣáájú ogun mi, ò bá wí bẹ́ẹ̀. Ìṣẹ́gun dé. Ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Gbogbo àṣeyọrí kó dé. Ṣáájú ogun mi ká tẹ̀lé ọ, kì í bá ti. Óyá, óyá, ó ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Óyá, nínú ọdún yìí. Ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ, kì í bá ti. Bàbá mi ò ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Ó nàṣẹ́. Ṣáájú ogun mi kí n lọ́wọ́ alágbára tó ní kò sí ọ̀nà yẹn. Ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ lórúkọ Jésù. Ṣáájú ogun mi, sọ fún Jésù. Ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ, kì í bá ti. Sọ fún ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ, kì í bá ti. Lórí iṣẹ́ ò, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ nínú ọdún yìí. Ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Ó dájú ẹ̀tọ́ rẹ kó padà wá. Ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Ṣáájú ogun mi nínú àdúrà yìí. Ó dájú ó ní ìṣẹ́gun níṣẹ́. Ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Kì í bá ti ẹ̀tọ́ kó. Ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Ó yá, kọlọ́run kó dìde ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Kì í bá ti. Ẹ pọ orúkọ Jésù. Kí lẹ fẹ́ kọ́lọ́run kó ṣe inú ọdún yìí fún inú oṣù yìí fún inú àdúrà yìí? What do you want God to do? Ó dẹ́ kọ́lọ́run kó ṣáájú ogun yẹn o. Kó lọ mú gbogbo ẹ̀tọ́ gbogbo jáde. Ó ní, "Show me a token for good that those that hate me," àwọn tó kórìíra mi, may see it. Kán lè rí. Olúwa, ṣáájú ogun mi kó gbẹ̀tọ́ mi fún mi. Ẹ̀tọ́ mi táyé gbẹ́sẹ̀ lé. Ẹ̀tọ́ mi tó bọ́ wá. Ẹ̀tọ́ mi tí mò ń sunkún lórí ẹ̀, tí mò ń béèrè fún. Ó yá, ṣáájú ogun mi, kì í bà á tì. Kì í ba ohun rere tì, gba ẹ̀tọ́ mi jáde wá. Ọmọlọ́run lanu gbàdúrà. Olúwa, ṣáájú ogun mi sẹ́ kí n tẹ̀lé ọba tí kì í bà á tì. Ask the Lord to give you what belongs to you. What is yours in this prayer.
Olúwa kó gbóhùn ẹ̀bẹ̀ yín, kó ṣe bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wẹ́. Sọ fún Ọlọ́run, Olúwa ṣàánú fún mi, Olúwa bùkún mi, jẹ́ kí ojú rẹ mọ́lẹ̀ sí mi lára. Ọlọ́run lánàá, ó gbàdúrà orúkọ Jésù. Lord, have mercy on me. Father, bless me and let your face shine on me. Somebody pray that prayer. Olúwa ṣàánú fún mi, àánú ni. Olúwa bùkún mi, jẹ́ kí ojú rẹ mọ́lẹ̀ sí mi lára. Sọ bẹ́ẹ̀ nínú ilé mi, ní ọ̀nà mi gbogbo. Bùkún iṣẹ́ mi, bùkún ilé mi, bùkún ìdáwọ́lé mi. Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ó yẹ bèrè ohun tẹ́ ẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ask God for what you need in this prayer. Ọlọ́run, eléyìí mo fẹ́ kó jẹ́ èsì fún mi. Ibi tó sọ pé ó tì kọ́ pè ọ́ padà. Ẹ̀tọ́ tó ti bọ́ akọ́rọ̀run kó gbélé ọ lọ́wọ́. Ògo tí ayé dọwọ́ bò kó tàn jáde wá. Ìwòsàn nú àgọ́ ara, nínú ẹ̀mí kó ṣẹlẹ̀. Ọwọ́ olóore kó wá ayé yín rí. Ọwọ́ ẹkún kó jáde. Ọwọ́ àìsàn kó jáde. Ẹ pọ orúkọ Jésù. Ọwọ́ ìbànújẹ́ kó jáde. Ó yá, ó yá, ó yẹ kí ayé ẹni rí ògo. Ó yẹ kí ìlérí Ọlọ́run ṣẹ mọ́ yín lára. Ẹ pọ orúkọ Jésù. Olúwa ṣe bẹ́ẹ̀. Ṣàánú fún ayé àwọn èèyàn yìí, bàbá. Ojú ò ní tì yín. Ẹ ní dẹni kàtá, ẹ ní dẹni ẹ̀gàn. Ìyanu kó ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mo gbàdúrà, bó ń tẹ́ béèrè, kó Olúwa kó ṣe bẹ́ẹ̀. Nínú àdúrà ìkẹ́ rírí Ọlọ́run, kójú má ṣe tì yín o, kí ayé má ṣe yọ̀ yín o. Àdúrà kó gbà fún yín, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká sọ lọ́kàn pé àdúrà yìí tẹ̀síwájú lọ́la. At the same time, if there is grace, I will be back tonight by 12:31. If there is grace for it, torí ọ̀fẹ́ wà fún. Hallelujah. I put that comma there. Comma yẹn ti wà ń bẹ̀ o. Hallelujah. Hallelujah. Tí oore ọ̀fẹ́ bá wà fún, I will be back, but we know that tomorrow there is the prayer continue. And don't worry, just keep on telling him. He told us, Jésù náà ló sọ ìtàn fún wa. Is it perseverance and persistence? Àwí ìyanu. You continue saying it. It's not that you continue presenting your case before the Lord. That's what he's saying. Láti wá fẹjọ́ rẹ̀ sùn, láti wá fẹjọ́ rẹ̀, you table your case before him. Is I'm not what I'm not trying to say is not like the much of your word. Kò ń ṣe ọ̀rọ̀ tó téèyàn sọ ló mọ̀ pé àwọn tó pè pé ṣe sọ 50 times, sọ 70 times ẹ̀yẹn kọ́, but you present your case before the Lord. Ó lọ pé Ọlọ́run, kí ni ètò Ọlọ́run fẹ́ fi ṣàánú fún ọ? Through the word of God, you let him know what is, and I know that Lord Jehovah kò tó ṣèlérí yóò mú ìlérí ṣẹ. Ọlọ́run yóò yà yín lẹ́nu. Ọlọ́run yóò yà yín lẹ́nu. Ọlọ́run yóò yà yín lẹ́nu. Ọlọ́run yóò fi ohun rere fún yín. Ọlọ́run yóò yà yín lẹ́nu. Rẹ̀mí, Ọlọ́run yóò dá ọ lóhùn. Ohun rere yóò tọ̀ wá. Ohun ayọ̀ rẹ yóò wá. Ògo rẹ yóò dé. Ìlérí ọ̀rọ̀ Ọlọ́run yóò ṣẹ mọ́ ọ lára. Ayé rẹ ò ní jìyà. Ẹ ní mẹ̀gàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ gbogbo ẹni tó wọ́ ọmọ, lórúkọ Jésù, Olúwa kó dá yín lóhùn. All those are trusting God for the fruit of the womb. Olúwa kó dá yín lóhùn. Ìbẹ̀rẹ̀ oṣù rèé. Kọ́lọ́run kó fún oore bẹ̀rẹ̀ fún yín. Ohun rere ńlá, ìgbéga. Kọ́lọ́run kó fi ohun rere bẹ̀rẹ̀. Kó fi oore bẹ̀rẹ̀ ní ọdún yìí fún yín. Kó fi oore parí ẹ̀ fún yín sẹ́ẹ̀. Kẹ́ ẹ jẹ́ ọlọ́pẹ́. Kẹ́ ẹ jẹ́ ẹni tó ń gbé Ọlọ́run ga. Pẹ̀lú ẹ̀rí ńlá kó ṣẹlẹ̀. Kí orúkọ Olúwa kó di gbígbé ga. Ojú ò ní tì yín. Gbogbo ẹni tó ń wá ìwòsàn kó sàn. Ọlọ́run àgbàdo. Let's begin to pray for the ministry. Ọwọ́ Ọlọ́run kó wọnú ìjọ yìí. Ọwọ́ Ọlọ́run kó wọnú ìjọ rẹ lọ. Lórúkọ upon this ministry we pray, O God. Let great things happen in the name of Jesus. Ìyanu kó ṣẹlẹ̀. A ó sì yàn bàbá láì lórúkọ Jésù Kristi Olúwa tó lùgbàlà wa. Àmín. Ẹ lọ ní orí ọ̀fẹ́ yìí, kẹ́ ẹ sì padà wá pẹ̀lú ẹ̀rí tó pọ̀.
Lórúkọ Jésù, kẹ́ ẹ kórè ìyanu. Ah! Lórúkọ Jésù, kò rí bẹ́ẹ̀. Àpẹẹrẹ òfo sọnù lónìí. Ire ayé rẹ ò ní bọ́ wá mọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, gbogbo tó yí ọ ká, nǹkan kan ò ní sọnù. Ọkọ ní, aya ní, nǹkan kan ò ní sọnù. O ò ní sọ kankan dànù. O ò ní rùkú ọmọ nu. Ẹ̀jẹ̀ Jésù ń ṣèdìdí. Ẹ̀jẹ̀ Jésù ṣèdí ayé rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Thank you for being here. See you by God's grace tomorrow. God bless you. Bye bye. I told you 50 50. God bless. Bye bye. Thank you.